Is another special celebration. All right. Haze, today is your 70th birthday. Ah, Mama tó sọjí. Ah, Grandma, Mommy, Deaconess Mrs. Adepeju Grace Ọlọ́fínníyì, Mama rere. Ah, ní Olúwa ṣe. And this better shout is coming all the way from your husband, Sir Henry Ọ̀rẹ́olúwa Ọlọ́fínníyì, aka Baba Perry. Òní lọ́jọ́ láti dúpẹ́, láti yọ̀ níwájú Olúwa. Mommy, are you ready? Come on. Ah, oh yeah, I say, go shorty, it's a birthday. Go mommy, it's a birthday. To the left, to the right, it's a birthday. Mommy sọ pé báyé ṣe ń fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ̀ ṣe fún mi. Mọ́mì máa sọ pé báyé ṣe ń fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Ah, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ̀ ṣe fún mi. Mọ́mì máa sọ pé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ̀ ṣe láyé mi. Ah, báyé tí ń fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Ah, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ̀ ṣe fún mi. Mọ́mì máa sọ pé ah, ah, ọpẹ́ ló yẹ, ah, ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo tún wà láyé, ah, ọpẹ́ ló yẹ. Dickness sọ pé ah, ìjó ló yẹ bàbá, ah, ìjó ló yẹ, mo wà láyé, mo tún wà láyé, ah, ìjó ló yẹ. Mọ́mì ó yá sọ pé ah, èmi nìkan ló yẹ, kò lè yé ẹnì kankan. Ah, ìdí tèmi fi yìn bàbá, èmi nìkan ló yé, èmi nìkan ló yé. Aha, kò lè yé ẹnì kankan. Ìdí tí wọ́n fi yìn bàbá. Grandma máa sọ pé Jésù nìkan ló yé. Adépéjú sọ pé èmi nìkan ló yé. Ọlọ́fin kò lè yé ẹnì kankan. Mọ́mí, ìdí tí wọ́n fi yìn bàbá, sọ pé èmi nìkan ló yé. Màmá 70 sọ pé èmi nìkan ló yé. Ah, kò lè yé ẹnì kankan. Hey, ìdí tèmi fi yìn bàbá, Jésù nìkan ló yé. Mọ́mí, ó yá sọ pé ayé mi létò. Hey, ayé mi létò. Aha. Màmá 70 bá gbọ́ bí mo ṣe ń wí, òní lọ́jọ́ ayọ̀ rẹ mọ́mí. Ah, ènìyàn rere. Ah, hey. Màmá Bímbọ́, Màmá Bùkọ́lá, máa gbọ́ bí mo ṣe ń wí. Hey, pretty mama, Màmá Yínká, Màmá Kọ́lá ṣẹ́ni mo bọ́ lọ́sọ̀dì ń ṣe, mo dúpẹ́ mọ́mí. Ẹ máa gbọ́ bí mo ṣe ń wí. Ah, ènìyàn tí Honourable Justice Aládé Aládé Tóyìnbó, máa gbọ́ bí mo ṣe ń wí. Ènìyàn Mr Jẹ́gẹ́dẹ́, Màmá 70, òyìnbó ní gold nílùú Baltimore, Maryland àti New Jersey, mọ́mì máa gbọ́ bí mo ṣe ń wí. Ah, mọ́mì, ó yá máa sọ pé ayé mi létò. Ah, ayé mi létò. Aha. Ènìyàn rìtáyà Major General Joshua Ọmọṣẹ́bí lóní tèmi, máa gbọ́ bí mo ṣe ń wí. Ènìyàn Mr Ṣẹ́gun Ọmọṣẹ́bí, máa gbọ́ bí mo ṣe ń wí. Mọ́mí sọ pé ayé mi létò. Ah, ayé mi létò. Ó yá sọ pé lọ́gán tó dé o, Olùgbàlà, láyé mi létò. Sọ pé lọ́gán tó dé o, Olùgbàlà, láyé mi létò. Màmá 70 sọ pé mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Ah, mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Ṣùgbọ́n lọ́gán tó.
Olùgbàlà láyé mi létò. Ha! Lọ́gán tó dé o, Olùgbàlà láyé mi létò. Mọ́mí sọ pé ayé mi létò. Ayé mi létò. Aha! Ọmọ lọ́jọ́ ìbí máa gbọ́ bí mo ṣe ń wí. Ọmọ wọn nílùú Ìjàre, Ondo State. Ah, ayaba Mr. Henry Ọlọ́fínníyì. Mọ́mí máa gbọ́ bí mo ṣe ń wí. Mo lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́, mo lọ lé onítèmi Mr. Henry ọ̀rẹ́ Olúwa, ah, Ọlọ́fínníyì. Bàbá 70, dádì mo ní ijó ti yá, ah, eré ti yá. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ ọba mímọ́ mímọ́ tó jẹ́ kọjọ́ òní ṣojú yín láyọ̀. Ó yá, ẹ máa sọ pé yé Olúwa o, Ọlọ́run, èmi máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Olúwa, Olúwa, èmi máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ. Aha! Hey! Mr. Henry ọ̀rẹ́ Olúwa Ọlọ́fin níyì ni bàbá tí mò ń sọ, máa gbọ́ bí mo ṣe ń wí. Dádì, ẹ má sọ pé Olúwa o, Ọlọ́run o, èmi máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Olúwa, Olúwa, èmi máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah. Olówó orí Dickiness Adépéjú Grace, máa gbọ́ bí mo ṣe ń wí dádì. Hey. Bàbá Bímbọ́, bàbá Bùkọ́lá, bàbá Yínká, bàbá Kọ́lá ṣàmásọ pé Olúwa o, Ọlọ́run o, èmi máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ o. Olúwa, Olúwa, èmi máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ má sọ pé mo mọ̀ pé wá mo mú yín wá o bàbá gbọ̀pẹ́. Hey! Gbọ̀pẹ́ sà. All right. Nítorí màmá 70, grandma àti grandpa, mo ṣe yóò padà tí mo sọ pé ẹ má sọ pé Ọlọ́run tó tóbi, dádì, mọ́mì, Ọlọ́run bá gbà, Ọlọ́run tó tóbi ní, Ọlọ́run bá gbà. Ó yá, sọ pé ayé ò gbà ó, ó fọ́run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí tìṣẹ́, Ọlọ́run tó tóbi ní, Ọlọ́run bá. Ẹ sọ pé kí ni màá fi san oore rẹ, Olúwa ọba ògo. Aha! Màmá 70 ṣáló ní tèmi, Mọ́mí Grace, hey, Dickiness Grace, mọ́mí. Èèyàn tí Honourable Justice Aládé Tóyìnbó. Mommy, you are the members of Elders Fellowship, Dominion Cathedral in Orange City, nílùú New Jersey. Máa gbọ́ bí mo ṣe ń wí, grandma, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ tán. Hey! Sọ pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ n ó ṣe ohun tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá. Ọmọ ọlọ́jà mi sọ pé ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ tán. Hey! Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ n ó ṣe ohun tí mo lè ṣe. Bàbá aláàánú mi, mo ní ẹ má ṣe o bàbá. Ó yá, mo ní happy birthday to you, mommy. Happy birthday to you. Aha! Ọmọ ọlọ́jọ́ ìbí, ó yá mọ́mí, mo ní happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Oh yeah, we say may the good Lord bless you, mama. May the good Lord bless you, grandma. May the good Lord, may the good Lord, may the good Lord. Mommy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to